When Ayuba come, ó bẹ̀rẹ̀ 360.
Shina Peters dance one day for show. Eh? They hear o, no be joke o. Shina Peters dance one day for show. When he carry ejika, carry ejika, ejika shift, na he change to Ayuba.
But Ayuba, e dey take one leg dance for the past 25 years. That leg never get arthritis.
As in, no, over 30 years.
Oh, má bínú jàre, mo proud.
2022 la wa, àmọ̀ pé 2020 ò ṣẹlẹ̀, wọ́n cancel ẹ̀.
Mo proud gan. Mo proud gan.
Over 30 years, Ayuba, ladies and gentlemen, if there is any ethnic melodian, an Abinibi artist, a man who has constantly put Fuji music on the global map
Mo proud gan. The only ẹ̀hẹ̀ ó yá. Bẹ́ẹ̀ ni. And who is constantly drinking vampire blood.
without any scandal,
Mi mọ̀ ń pa yẹn nítorí àwọn àṣírí kan wà lọ́wọ́ mi.
without any controversy, without any hullabaloo, without any shenanigans.
Èmi náà mọ àwọn kan tá a gbọ́dọ̀ sọ níta. Àwọn secret kan wà lọ́wọ́ mi a gbọ́dọ̀ sọ síta.
Secret tó mọ̀ yẹn inú fíìmù lẹ ti ṣe.
Èmi nìkan ni mo mọ̀ ń pa ẹ̀.
Ladies and gentlemen,
Uncle Ayuba, ìrántí room 101 o.
please, I need all of you to make welcome as our first dancer for the afternoon will be coming forward as well. Auntie Bose, ẹ̀yin l'Ayuba máa kọ́ ṣeré fún. Welcome the Bonsue Fuji King. He's now Professor Emeritus
Doctor, Doctor, Pastor
King Adewale
Ayuba. Hey! The finest of them all. Ó pọ̀.
Can you feel my beat right now? Can you do what I do? Hey, hey. Ṣé pé can you feel my beat right now? Can you do what I do? Wọ́n súnwé ta lòdì ta ló sọ pé òun ò dẹ̀gbọ́n. Ìlú bá bí pé yẹn o, ìjó ń bẹ ìlú rẹ̀, àlùjọ pẹ̀lú lùdùnú, oríṣiríṣi láwọ̀ ọ̀gá. Ọ̀tún lọ́jọ́ yọ òdodo. Àyùbá yìí yàtọ̀ jù mi ò lè ṣe má gbọ́ bàdí mi, bèbí mi má ṣe sọ jìkà, bẹ́ẹ̀kì mi sọwọ́ ọ̀wọ́. Ó ti yá tá máa ta kòtò, ó ti yá tá máa jù ní o. 17 18 bèbí ọmọ ti kékeré ta kòtò ẹ̀ ò pé ohun tí wọ́n mi wí. Àdéwálé Àyùbá o, Sẹ́ríkì lólóhùn. Can you feel my beat right now? Can you do what I do? Yeah.
I'm going to ball. Oníṣẹ́ ń gbà ọ́. Listen attentively, I'm going to ball. Oníṣẹ́ ń gbà ọ́. Everybody for your maximum enjoyment. Listen to the sound. For your maximum enjoyment of Fuji dance. We are happy people. We are happy people. We are HAPPY. POPLE. We are happy people. We make you happy. We are happy people. We make you happy. We are HAPPY. PLEO. We are happy people. We make you happy. Yeah. Ọ̀dọ́mọdé ọjọ́ èmi Adéwálé Àyùbá. Àwọn làkọrin bàbá náà gbà láwùjọ ìjó. Èmi tí kọrin náà ní ìgbà. Àwọn alágàgbàgbà tó bẹ́ẹ̀ lókè tó kẹsẹ̀ o, ọmọdé ń bọ̀ wá dàgbà. Yẹmí ọmọ sódì mú máa gbọ́ mi o. MC Lepacious. Koffi máa gbọ́ mi o. Emeritus MC Déwálé. Ọ̀dọ́mọdé ọjọ́ wọn. Lọ́mọ wa ní mọ́ṣáàdì ẹ̀mí. Àwọn làkọrin bàgbàlagbà láwùjọ ìjó. Èmi ní kọrin náà ní ìgbàgbọ́. Àwọn alákàgbàgbà tó bẹ́ẹ̀ lókè. Ẹgbọ́n kẹsẹ̀ o, ọmọdé ń bọ̀ wá dàgbà. Ẹ̀yin ló mi dà púpọ̀, àwa tí mọ̀ ọ̀dọ́mọdé. Ẹ̀yin ló mi dà púpọ̀. Ilé ayé mi kò dúró dẹni kankan. Ilé ayé yìí kò dúró dẹni kankan. Gbogbo tá a bá ṣe lénìí, sórí ló dá lọ́la, ẹ dákun ẹ má mi kí oró ewé ń bọ̀. Ẹ dákun ẹ